Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tí ẹ̀ ń wò wá káàkiri àgbáyé o. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní TikTok lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní Facebook, ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní YouTube àti Instagram and Twitter, gbogbo yín la kí o pé ẹ kú dédé àsìkò yìí o, ẹ kú kó lè dáa, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ọmọlúkà ni èmi ń jẹ́ o. Lẹ́ẹ̀kan sí i, àǹfààní ẹ̀yin tí ẹ ti mọ̀ mí, Ọmọlúkà ò pé méjì, èmi náà kúkú rèé o. Máa kíra mi díẹ̀ o. Ẹ ọmọ òkòrókòrò ológun sá àti pa kìrìkìrì lọ́tẹ̀, ọmọ ojúlógún kàjúbà kàkéjà, ọmọ akóyan bọ́tà máa mú karabalẹ̀ ó sẹ́ni máa máa bú kara rúdàn o, ọmọ olókè méjì takọtabo, òṣọkọ Èkìtì ṣọkọ Àkókó, ọmọ aṣàkókò ìgbò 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 ìgbò, ọmọ ògìdán ògún mọ́ gàràrà yaranjẹ bí olóko ìhà ìhà ìhà. Ẹ̀rí ìwọ náà wàá jáde wàá sọ tìyẹ náà kó wá kíra ẹ fún wa ká tiẹ̀ gbọ́ tó bó ṣe jẹ́ nìyẹn. You are welcome. Bí gbogbo yín ṣe ń darapọ̀ mọ́ wa, mo kí yín. Ẹ máa double tap sójú screen yín, ìyẹn ni pé ẹ fẹ́ fún wa ní like nìyẹn. Ẹ máa like wa. Ẹ̀yin tọ́lọ́run bá dẹ̀ gbé lọ́wọ́ sókè, tẹ́ ẹ bá fún wa ní gift, kò sí ní tó burú ńbẹ̀. Tẹ́ bá fún wa ní gift, ẹ burú o. Ẹ bá fún wa, ẹ mọ̀nà àkókò fagídí mú ẹnikẹ́ni, ṣùgbọ́n tọ́lọ́run bá fún yín, tẹ́ ẹ bá fún wa, á gbà bẹ́ẹ̀ náà ni. Ẹ ṣé lẹ́ẹ̀kan sí i, mo dúpẹ́ lọ́wọ́ yín. N tí a fẹ́ jíròrò lé lórí lénìí òun ni, thank you, my brother Ayọ̀, thank you and God will bless you. Èyí tá a fẹ́ jíròrò lénìí òun ni wípé tí a bá ní ká wo ibi tí ìran Yorùbá wà lọ́wọ́lọ́wọ́, ṣé ogun ilé ló ń jà wá ni tàbí ogun òde? Ṣé Yorùbá kúkú bọ̀, ó ní bí ikú ilé ò pani, tòde ò lè pani. Brother mi Ayọ̀, wọ́n ti wà pẹ̀lú mi níbí. A jọ máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ náà ni, àti àwọn tó bá tún darapọ̀ mọ́ wa, wọ́n kàn sọ fún wa wọ́n láwọn ń bọ̀. Lágbára Ọlọ́run, bí wọ́n bá ṣe ń dé la máa gbé wọn wọlé sí àárín wa níbí ní agbára Elédùà. Sedex, gbogbo yín náà mo kí o, ẹ káàbọ̀, ẹ kú dídarapọ̀ mọ́ wa. Kó bá lè dáa náà ní tí àtòrí ẹ̀ tá a ṣe wà bílẹ̀ ní nìyẹn. Tí ẹ bá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, òun la fẹ́ jíròrò lé lórí, torí mi ti sọ ọ̀rọ̀ tó wà lẹ́yìn yóò gba gìrìgìrì, kò gba ìjà, kò gba ká yìnbọn pàpàpà, kò gba ká dára tó wù wá. In tó gbà lọ́wọ́lọ́wọ́ báyìí òun ni láti ṣí àwọn èèyàn wa ní etí inú, ká jẹ́ kó understand ìdí pàtàkì tí ìran Yorùbá fi gbọ́dọ̀ jáde. Gbogbo ohun tó ń lọ làwọn èèyàn rí, gbogbo bọ́n ṣe marginalize wa, gbogbo ohun tí Awólọ́wọ̀ ṣe sílẹ̀ Yorùbá láyé ìgbà kan tó jẹ́ owó ìran Yorùbá náà fi ṣe, owó kòkó tí bàbá tiyín àti bàbá tèmi tí wọ́n jọ ṣiṣẹ́ jìyà ẹ̀ tí wọ́n ṣe, òun ni wọ́n fi ṣe àwọn iṣẹ́ wọ̀nyí, tó dẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀ lénìí ó ti parẹ́, kò sí èyí tó function mọ́. Gbogbo ẹ̀ la wá fẹ́ gbé yẹ̀wò pẹ̀lú pé àwọn tó jó lórí wa rí gbogbo eléyìí, síbẹ̀ wọ́n sì dúró lórí pé àfi tíyà yìí bá ń jẹ wá lọ. Ìyẹn la wá fẹ́ jọ discuss lénìí pé kí ni opinion yín lórí eléyìí? Ṣógun lẹ́ni ká wá sọ pé ó ń jà wá ni, àbógun òde, àbí méjèèjì gan ló jọ ń jà wá? Ẹ wá jẹ́ ká jọ sọ, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò. Ìyẹn ni a fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí. Màá kọ́kọ́ ṣe àwọn àlàyé ní ṣókí kó tó di pé mo fún brọ́dà wa Ayọ̀ ní àyè káwọn sọ díẹ̀ níbẹ̀. Sedex Olax, àwọn náà ti darapọ̀ mọ́ wa. Ẹ káàbọ̀, ẹ kú kó lè dáa, kò ní bàjẹ́ fẹ́yìn náà tilétilé tọmọtọmọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Gẹ́gẹ́ bí àlàyé mi, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò ń ṣe ìjà. A nílò àti jà mọ́, a nílò àti bára wa fa wàhálà, ṣùgbọ́n tá a fẹ́ ṣe òun ni wípé àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ ọkọ Yorùbá, àwọn ojúlówó ọmọ Yorùbá, a fẹ́ bára wa sọ̀rọ̀, a fẹ́ ṣíra wa létí. Ipò wo ni ìran Yorùbá wà kán tó gbòmìnira? Ipò wo náà wà lẹ́yìn òmìnira? Ipò wo náà wá wà lọ́wọ́lọ́wọ́ báyìí? Ṣé n tó tọ́ lójú àwa èèyàn ni ká má wàá sọ ti Ọlọ́run Ọba? Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò. Ìwọ tó bá ní n tó fẹ́ sọ, just send a message, àbí kó tiẹ̀ fún wa ní Details a máa gbé yín wọlé lọ́wọ́ kan náà ni tí ò ní pẹ́. Ẹ̀yẹn la fẹ́ discuss. My brother Ayọ̀, ẹ̀yin ni máa kọ́kọ́ fún ní àyè, àbí kí n sọ pé àǹfààní láti sọ̀rọ̀. Brother Ayọ̀, ẹ bá wa sọ sí ọ̀rọ̀ náà. Kí ni ẹ rí sí n tó wà ńlẹ̀ yìí pẹ̀lú gbogbo àlàyé tí mo ti ṣe kó tó di pé a kọjá sọ́dọ̀ brother wa Sedex?
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Ẹ káalẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní tẹ́ fún mi. Tẹ́ dẹ̀ fi gbé mi sókè gan-an pàápàá. Ìgbà àkọ́kọ́ tí màá darapọ̀ mọ́ ètò yín lélẹ̀. Mi ò wò ó rí. Mo kàn ń scroll lọ káàkiri pé kí n tiẹ̀ wo bí tí mo lè lọ náà ni. So màá sì fẹ́ kí n farabalẹ̀ gbọ́ bí ó ṣe ń lọ dáadáa lórí ètò. Ṣé ó yé yín sà? So màá fẹ́ kẹ́ fún ẹlòmíì ní àǹfààní tó ti ń wà lórí ètò dáadáa tẹ́lẹ̀.
Kò sí wàhálà.
So àwa lè máa kẹ́kọ̀ọ́ nsàlẹ̀.
Ó dáa, kò sí wàhálà. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun.
Ọlọ́run á pọ́n yín lé. Wá Ẹ jẹ́ kí èmi máa báṣẹ́ lọ gẹ́gẹ́ bí àlàyé tí àwọn ṣe.
Àmín.
Èyí tá a bá ń sọ làwọn máa fi ṣiṣẹ́. Yorùbá, to my own opinion, Yorùbá ní kò sí ọgbọ́n òkè ń pin síbì kan. Ó ní ọlọ́gbọ́n kan kò lè ta kókó omi sétí aṣọ, àwọn ọ̀mọ̀ràn kan wọn ò ká iye ìpẹ́ ilẹ̀ ó dífá fún ẹ̀hẹ́n. So ìyẹn dúró bẹ́ẹ̀. Yorùbá, ipò wo la wà tẹ́lẹ̀ kó tó di pé àwọn òyìnbó wá bẹ̀rẹ̀ sí ní kó wa lẹ́rú? Pre-colonial era, báwo ni Yorùbá ṣe rí? Post-colonial era, báwo ni Yorùbá ṣe rí? Pre-independence, or kí n sọ pé pre-amalgamation, báwo ni ìran Yorùbá tún ṣe rí? Then post-amalgamation wa or pre-independence, báwo ni ìran Yorùbá ṣe rí? Then after the independence, báwo ni Yorùbá ṣe rí? Ẹ̀yin tẹ́ ẹ jù mí lọ, tẹ́ ẹ bí mi lọ́mọ nígbà ìgbà, ẹ̀ ń gbọ́ mi, àrí nínú yín tó ń gbọ́ tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́. Ìdí tí mo ṣe padà wá ń sọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ní òye. Ìgbàgbọ́ ẹlòmíì ni pé ó yẹ ká dúró, ó yẹ ká support Tinubu, ó yẹ ká dìbò. Ìbò tẹ́ ẹ ti ń dì for many years tí ò sí èrè tẹ́ ẹ mú jáde. Mo lọ sí agbègbè kan ní Àkúrẹ́ South Local Government, wọ́n ń pè bẹ́ẹ̀ yẹn ní Ìrẹsẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ mọ ibẹ̀, ẹ máa já mi. Ìrẹsẹ̀ yẹn, wọn ò rómi tán lè mú bẹ̀. Kò sí single borehole ní ìlú yẹn. Ó dẹ̀ jẹ́ ìlú, borehole ẹyọ kan ò sí ńbẹ̀ tó jẹ́ public borehole táwọn ará ìlú lè pọn, torí kìí ṣe gbogbo èèyàn ló lágbára àti gbẹ́ borehole. Wọ́n ń dìbò nílùú yẹn o, polling unit wà ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ o, ṣùgbọ́n development ò dé ibẹ̀. Àwa ò sọ pé kò tọ́ kẹ́ni kálukú dìbò, ṣùgbọ́n ìbéèrè tá a fẹ́ ká bíra wa ni pé kí ni àǹfààní tí ìbò yẹn mú dání wá fún wa láti ọjọ́ tó ti ń dè? A rí lára yín tẹ́ ẹ̀ wò mí báyìí, tẹ́ ẹ dìbò ní 1983, ẹ dìbò ní 79, ẹ dì ní 83 kó tó di pé wọ́gi lé kí Buhari tó gbàjọba. Nígbà tó tún di 1993, ìbò Abíọ́lá, ẹ tún dìbò, wọ́n tún wọ́gi lé fún yín. 1999 tí ìbò tún padà dé, tí democracy tún dé, ayé yìí náà ẹ tún rí nínú yín, ẹ tún dìbò. Lẹ́yìn tẹ́ ẹ di ìbò yẹn tán, 99 ó di 2003, ẹ tún dì, 2007 ẹ dì, 2011 ẹ dì, 2015 ẹ dì, 2019 ẹ dì, 2023 lẹ́tún fẹ́ wọ̀ yìí, ẹ tún múra láti dì. Èyí tẹ́ ẹ ti ń dì sẹ́yìn sẹ́yìn, kí lèrè tó mú wá fún yín, ẹ̀yin ọmọ Yorùbá? Ìdí tí mo ṣe ń sọ eléyìí ni wípé mo ṣe ìwádìí mi fínífíní, mo rí i pé ọmọ Yorùbá gangan ni ọ̀tá Yorùbá. Tí n bá sọ pé Yorùbá lọ̀tá Yorùbá, Kì í ṣe torí pé bóyá Tinubu fẹ́ contest, Yorùbá wá sọ pé àwọn ò fẹ́, wọ́n dìde sí i. Rárá, Yorùbá tó ń dìde against Tinubu pé àwọn ò fẹ́ Tinubu, àwọn tó jẹ́ pé nǹkan fẹ́ jẹ nídìí màdàrú òun ni àwọn ń wá. Èmi o àtàwa ọmọ Yorùbá, àwa ò against Tinubu o, ṣùgbọ́n táwa ń gbìyànjú láti sọ ni wípé ipò tí Tinubu lòun ń lé yẹn, kò sí bó ṣe lè rí, kò lè ran ìran Yorùbá lọ́wọ́. Kàkà ká kúkú gba ipò yẹn, ó sàn ká kúkú gba orílẹ̀-èdè tiwa. Ṣe rí pé ìyàtọ̀ wà nù méjèèjì? Ọmọ ojúlówó ọmọ Yorùbá ní Tinubu àbájá, ṣùgbọ́n kàkà kó jẹ president Nàìjíríà, kódà lọ fi constitution tó wà bẹ́ẹ̀ yẹn máa rule, tí orúkọ ẹ̀ á tún wá fi bàjẹ́ ju bó ṣe bàjẹ́ tẹ́lẹ̀ lọ, ó sàn kó kúkú má ṣe rárá, ká gba orílẹ̀-èdè Yorùbá. Ìyí tí àwa táwa dúró lé lórí nìyẹn, torí wípé kí ni wọ́n ní amúkùn ẹrù ẹ̀ máa wọ̀ ó lókè lẹ wò, ẹ wo ìsàlẹ̀. Ọmọ Yorùbá lọ̀tá Yorùbá. Láti 1976, 1976 yẹn ní ìgbà àkọ́kọ́ tọmọ Yorùbá máa di ipò mú bóun ṣe olórí ìjọba ní Nàìjíríà. Ìyẹn ní Olúṣẹ́gun Ọbásanjọ́. Láàárín ọdún bíi 3 tó fi ṣèjọba, ọmọ Yorùbá, ẹ bira yín, kí ni àǹfààní tó jáde látọ̀dọ̀ Ọbásanjọ́ sí ọmọ Yorùbá? Kàkà kárí àǹfààní ọmọ Yorùbá, kàkà àǹfààní kó káǹfààní jáde fún ìran Yorùbá, destruction ni Ọbásanjọ́ mú wọlé fún ọmọ Yorùbá. À ń pariwo pé Awólọ́wọ̀ ló ṣe first television. First television tá à ń sọ lè ní òun dà nílẹ̀ Yorùbá, Ọbásanjọ́ ló yí fún federal government. À ń sọ nípa free health care, ẹ ń sọ nípa agriculture, the best in the whole Africa. À ń sọ nípa kí tún ní free education àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó pọ̀ bẹ́ẹ̀. Iṣẹ́ ọwọ́ Ọbásanjọ́ ni tó jọmọ Yorùbá. Ibẹ̀ tí àwa kọ́ ni mò ń lọ, ibi tí mò ń lọ, ẹ jọ̀ọ́, ẹ request kẹjẹ ká jọ ṣe ètò lẹ́nìí Mọ́gàjí. So tẹ́ bá wo gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, àkókò yẹn gangan, bàbá mi Mọ́gàjí, ẹ káàbọ̀ o. Bàbá mi Mọ́gàjí Àríṣekọ́lá.
Ẹ pẹ̀lẹ́ o.
Ní láéláé, ẹ ṣeun, mo dúpẹ́, ẹ ṣe. Ẹ kàn bá wa mute, tí bá ti bá ọ̀rọ̀ mi débi kan, màá pè yín, so kẹ́yìn náà bá wa sọ sí. Ẹ ṣeun, bàbá mi. Ní 1979, tẹ́ ẹ bá gbàgbé, ọmọ Yorùbá dìde, ojúlówó ọmọ Yorùbá ó dìde, ó lóun fẹ́ ṣe ìjọba gẹ́gẹ́ bí adarí orílẹ̀-èdè Nàìjíríà. Ọmọ Yorùbá ló dìde ogun tí ò jẹ́ kó di president. Kò tí ì wó o bí eléyìí ń gbà yẹn. Kì í ṣe pé kò wó, ó ti wó láti ìbẹ̀rẹ̀ wá, ló ti wó ní Nàìjíríà, ti náà ti gbé sórí gunpowder tó ń dẹ̀ expect kó explode anytime. After that, wọ́n gbé fún àwọn Fúlàní. Fúlàní kúrò ńbẹ̀, Fúlàní gbàjọba ní ipò sójà. Fúlàní kúrò ńbẹ̀, Fúlàní míì tún gbàjọba. Ẹ má gbàgbé pé Gowon Fúlàní ni o. Báwọn kan tiẹ̀ sọ pé kò ń ṣe Fúlàní, kò kẹ́yìn mi. Fúlàní ni mo mọ̀ sí, ará òkè ọya ni. Lẹ́yìn tí Gowon kúrò ńbẹ̀, ẹ má gbàgbé o ipe Murtala Muhammed ọmọ Kánò ni, Fúlàní ni, ó take over. Lẹ́yìn Muritala, òun lọ́básanjọ́ ṣèjọba ọdún 3. Ọbásanjọ́ gbé, ó gbé lọ́wọ́ Fúlàní. Fúlàní yẹn lọ́dún 4. Wọ́n tún Fúlàní míì tún take over, which is Buhari. Fúlàní yẹn tún lọ ọdún bíi 2. Fúlàní míì tún gbà lọ́wọ́ ẹ̀, which is Babangida. Babangida kúrò ńbẹ̀ lẹ́yìn tó fìyà jẹ MKO Abiola, ó gbé ìjọba yẹn, olóògbé fún fìdí ẹ, ìyẹn lóṣù 3. Fúlàní míì tún gbà lọ́wọ́ ẹ̀. Kí ẹ máa kà á lọ.
Orílẹ̀-èdè tájọ pè ní tiwa o. Abacha gbà á, Fúlàní ọmọ Kánò. Ńgbà Abacha tún kú, Fúlàní mi tún gbà á, ó tún gbé Abdulsalam. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká gbìyànjú ká jọ gbọ́ra wa yé. Láti ìgbà tí nǹkan ti bàjẹ́ yìí, ṣé àwọn àgbààgbà Yorùbá, ṣé wọn ò rí pé nǹkan bàjẹ́ ni? Àwọn àgbààgbà tí máa ń sọ, àwọn àgbààgbà, ó yé yín, à ń sọ nípa àwọn lọ́balọ́ba, àwọn olórí ẹlẹ́sìn, àwọn oníṣòwò tó ti yanjú, àwọn ọ̀gá ológun lóríṣiríṣi àtàwọn èèkàn láàrin ìlú. Ṣé wọn ò rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí ìran Yorùbá? Òyìnbó pé kíní kan ní foresight. Ṣé wọn ò ní foresight láti rí wípé wàhálà ló ń bọ̀ fún ìran Yorùbá yìí ní gbogbo àkókò wọ̀nyí? Kí kúkú ṣe pé wọn ò rí, wọ́n rí, ṣùgbọ́n torí wípé àríjẹ nídìí ìbàjẹ́ òun ló pọ̀ jù nínú àwọn ọmọ Yorùbá. Àríjẹ nídìí ìbàjẹ́. Ẹ̀yin tẹ́ ẹ bá ń darapọ̀, ẹ máa double tap, ẹ máa bá wa love ẹ, ẹ máa like ẹ, kẹ́dẹ̀ sí ẹ fáwọn èèyàn, kẹ́ jẹ́ kán wá gbọ́ ìṣítí ọ̀rọ̀. Kì í ṣe Ọmọlúkà nìkan ló fẹ́ sọ̀rọ̀, kì í ṣèmi nìkan. Àti láwọn bàbá wa síbí tó máa bá wa contribute sí. Tí ò bá yé wa, àwọn náà á sọ sí. Tó bá lè yẹ pé tá à ń sọ kò rí bẹ́ẹ̀, àwọn náà á sọ. Ibi tí mo, that is why tó jẹ́ pé abala ibi tí mo wá yìí, ìkànnì yìí is for interaction ni. Kájọ gbé yẹ̀wò, kí wọ́n gbé tiẹ̀, kémi gbé tèmi, ká gbé yẹ̀wò, òun lèmi wà fún. Ṣé àwọn àgbààgbà wọ̀nyí wọn ò rí láti rí i pé there is problem coming for Yorùbá people? Wọn ò rí títí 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 gbogbo ohun tí Yorùbá ní tá a lè pè ní nǹkan àlùmọ́nì tiwa, wọ́n render gbogbo ẹ̀ useless fúnra Yorùbá. Ọjọ́ kan ń bọ̀ tí màá mú gbogbo list àwọn nǹkan àlùmọ́nì lóríṣiríṣi mèremère tí Ọlọ́run fi kẹ́ Yorùbá. Wọ́n ń pè kíní kan ní lithium. Wọ́n ṣẹ̀ discover ẹ̀ láìpẹ́ yìí ni o. Lithium, òun náà fi ń ṣe battery. Battery, in the next 20 to 30 years, kò ní sí tó ń jẹ́ mọ́tò tó ń lo pẹtiró mọ́. Pẹtiró akásẹ̀ ẹlẹ̀ yánnyán ni, kò ní sí mọ́tò tó ń lò mọ́. Electric cars àgbà gbogbo ibi. Àwọn electric cars yẹn dẹ̀ ní wọn ò ní dárìn láìsí battery. Battery ló ń gbé wọn rìn, torí tán bá máa charge ẹ̀, wọ́n á kì í bọ́ná, wọ́n á charge ẹ̀. Tó bá ti charge tó full, wọ́n á lè fi rìn. Iye tó dẹ̀ fi ń ṣe battery yẹn, wọ́n discover ẹ̀ nílẹ̀ Yorùbá láìpẹ́. Ẹ wo àwọn nǹkan mèremère mèrè tọ́lọ́run fi kẹ́ ìran Yorùbá, ṣùgbọ́n gbogbo ẹ̀ useless, gbogbo ẹ̀ bàjẹ́ mọ́ ìran Yorùbá lọ́wọ́. Etí omi wa, wọ́n wọ́gilé, wọn ò jẹ́ kó wúlò fọ́mọ Yorùbá. Gbogbo mineral resources ta ní, kò sí èyí tó wúlò fọ́mọ Yorùbá. A ní bitumen, the largest in Africa and second in the whole world, according to báwọn scientists yẹn, àwọn geologists wọ́n ṣe sọ. Wọ́n ní Canada nìkan ló ní bitumen ju ilẹ̀ Yorùbá lọ. Canada nìkan ló ní bitumen jù wá lọ, tán ní the highest deposit of bitumen in the whole world, Canada. Lẹ́yìn wọn ló kan ilẹ̀ Yorùbá yìí o, l'Ondo State. Mélòó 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 la fẹ́ sọ? Ṣùgbọ́n gbogbo kìíní wọn ìbá jẹ́ pariwo tó yẹ yìí gẹ́ ẹ̀ rí i pé kò sí, there is no reason tó fi yẹ kí ìyà jẹ ìran Yorùbá. Kàkà bẹ́ẹ̀, ọmọ Yorùbá ló ń lọ school, tá fowó irú, owó ata, owó iyọ̀ tí wọ́n á fi tọ́ lọ yunifásitì, tá dé, tá lọ máa ta káàdì lẹ́gbẹ̀ẹ́ títì. Ọmọ Yorùbá lẹ́ ń fi owó gbọ́múlé láńtà tẹ́ fi rán lọ yunifásitì, tá dé, tá lọ máa dín buns tà lẹ́gbẹ̀ẹ́ títì. Ọmọ ẹlẹ́ran tí ò wá tiẹ̀ àti ẹ̀ wá ọ̀tọ̀ nìkan ní ọmọ ẹlẹ́ran ń jẹ egun. Ọmọ ẹlẹ́ran tó bá sì ń jẹ egun, á tiẹ̀ sì máa pretend pé ẹran lòún jẹ bọ̀dọ̀. Ọmọ ẹlẹ́ran ò tiẹ̀ rẹ́ egun rárá débi tó ti fẹ́ gbé egun dání. Ọmọ aláṣọ ò tiẹ̀ ráṣọ fi sára débi tó ti ń ru fàkísà. Ọmọ Yorùbá, sí àwa gangan lọ̀tá ara wa ni. Mo dẹ̀ ń tẹnu mọ́, Yorùbá, Ọlọ́run tó dá gbogbo ẹ̀yà, ó mọ bó ṣe ṣètò àwọn tó máa máa darí. Ọlọ́run tó rí bàbá tèmi nílẹ̀ tí ò sọ pé kó wá ṣe gómìnà tàbí kó ṣe president rí tàbí kó ṣe mínísítà rí, tó rí bàbá tèmi tí ò sọ pé kó ṣe, Ó mọ tó rí kó tó pọ̀ Ọbásanjọ́, ó mọ tó rí kó tó pe Bọ́lá Ìgè, kó tó pe Jákàndé, kó tó pe Ọ̀nàbànjọ, kó tó pe Ajáṣin, kó tó pe gbogbo àwọn people wọ̀nyí. Ọlọ́run mọ tó rí tó fi pè wọ́n. Ọlọ́run ló ń dé èèyàn ládé, òun ló fi èèyàn jọba. Nígbà tó Ọlọ́run bá dé èèyàn yìí, ẹ̀yin ẹ wá wo gbogbo ilẹ̀ Yorùbá lẹ́nìí. Tẹ́ ẹ bá travel out, tẹ́ ẹ bá gbọ́ báwọn èèyàn travel, ọmọ Yorùbá àtọmọ Ìgbò lẹ máa bá tán travel, lórí pé kán ṣáà lè jẹ, kán lè mu, káwọn náà jẹ́ èèyàn. Ẹlòmíì nínú òtútù, nínú wàhálà, nínú làásìgbò, ajíṣẹ́ jìyà, ṣe wàhálà, kóun náà ṣáà lè dẹni tó ń kọ́lé, kán ṣáà sọ pé òun kọ́lé, pé òun dá nǹkan rere ṣe. Pẹ̀lú gbogbo ìyà yìí, ọmọ Yorùbá, àwọn ará òkè ọya tán pera wọn ní Fúlàní darandaran, wọ́n tún kóra wọn jọ wá sí ilẹ̀ Yorùbá. Wọ́n ní ilẹ̀ yìí, wọ́n láwọn ló ní, wọ́n láwọn gbọ́dọ̀ gbà á. Ẹjọ́ gbogbo plan yìí bá kò sí bó ṣe ń ṣe tí àṣírí yẹn ò kì í tú jáde. For example, eléyìí tí bàbá ńlá wọn Uthman Dan Fodio sọ lọ́jọ́ náà lọ́hùn-ún, ó wà lákọọ́lẹ̀, àwọn èèyàn rí, wọ́n gbé jáde wípé ilẹ̀ yìí o, Ọlọ́run ló fi jogún fún òun, òun dẹ̀ máa gbà á. Ìgbìyànjú yẹn náà ṣe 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 dé Ìlọrin tó fi gba Ìlọrin mọ́ wa lọ́wọ́. Wọ́n gbìyànjú àti wọlé Yorùbá. A gbọ́ pé wọ́n wọ, ṣé Ìbàdàn náà wọ Ọ̀yọ́, wọ́n wọ Ọ̀yọ́, wọ́n fẹ́ gba Ọ̀yọ́. Orí ọ̀fẹ́ Ọlọ́run àti àwọn jagunjagun kan láti Ìbàdàn ni ò jẹ́ kán rí Ọ̀yọ́ gbà. Wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ Yorùbá ni. Ṣé àwọn àgbààgbà ò mọ̀? Ṣé wọn ò rí sí gbogbo eléyìí? Wọn ò gbọ́? Ọmọ Yorùbá, ká tiẹ̀ wá sọ pé wọn ò tiẹ̀ wá gbọ́ tí Uthman Dan Fodio, eléyìí tí bàbá wọn tóun àti Awólọ́wọ̀ tán jọ lọ sí London láti lọ negotiate independence, Sardauna of Sokoto ìgbà yẹn, Ahmadu Bello, eléyìí tó sọ ń kọ́ tí ẹ̀yin èèyàn ń ṣí ẹ̀ tẹ́ ẹ̀ ń gbé káàkiri ní social media, tá a dẹ̀ mọ̀ pé òótọ́ ni, wípé ilẹ̀ Yorùbá yìí, the country, new country called Nigeria shall be our inheritance. Ẹ̀yin lẹ mọ̀ bó ṣe kọ́ tó ṣojú gbogbo tẹ́ ẹ kà tẹ́ rí. Ok, kò sí àwọn àgbààgbà wa tó rí tó gbọ́ kán tiẹ̀ sọra wọn jí pé ṣé iná ò sí lórí òrùlé báyìí? Bí olórin tó sọ pé there is fire in the mountain. Mo ti bá round up, bàbá mi Mọ́gàjí. Kán tiẹ̀ sọ pé, "Ah, there is fire in the mountain of Yorùbá land, ẹ jẹ́ ká súnra kí o, ká tẹ̀ ká má fi ọwọ́ yẹpẹrẹ mú eléyìí o." Ìwọ̀n yẹn mà kọjá. Àwọn ọba kan dìde, àwọn náà sọ the same thing. El-Rufai ó dún mọ̀húrú mọ̀húrú mọ́ ìran Yorùbá. Gumi ó dún mọ̀húrú mọ̀húrú mọ́ ilẹ̀ Yorùbá. Mélòó la tiẹ̀ wá fẹ́ kà nínú eyín Adépèlé bọ́n ṣe ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ wa? Wọ́n gbìyànjú lọ́tún lọ́sì títí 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 wọ́n bẹ̀rẹ̀ sí ní tún rányàn wá sórí ilẹ̀ wa. Orí ilẹ̀ wa náà tún ti wá ń jí wa gbé. What an insult and embarrassment! Orí ilẹ̀ wa, bàmá gbọ́ pọ́n jíyàn gbé lọ́wọ́, wọ́n jíyàn gbé ní Èkìtì, wọ́n jíyàn gbé ní Òkè Ògùn, wọ́n jíyàn gbé ní Èkó, wọ́n jíyàn gbé ní Yewa lábẹ́òkúta. Àbà ilẹ̀ bàbá ńlá tiwa tó jogún fún wa, ìwọ̀sí yìí máa pọ̀ o, àrífín yìí máa pọ̀ o. Ṣùgbọ́n kì í kúkú ṣẹ̀bi wọn bí kì í ṣe àwọn leader tọ́lọ́run tó fi wálé lọ́wọ́ pé ká máa darí wa. Ìwọ Ọlọ́run, ayi ò bá tiẹ̀ dẹ̀ bójú àánú wò wá. Ìwọ Ọlọ́run o, ṣé wọn ò rí àbí wọn ò gbọ́ gbogbo tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Gbogbo all the strategic places ní orílẹ̀-èdè yìí, wọ́n ti gbọ́n, wọ́n ti fira wọn sí. Tẹ́ ẹ bá lọ sí World Health Organization, ẹ bá ọmọ Fúlàní lẹ máa bá ń bẹ̀ tó represent Nàìjíríà. Bẹ́ẹ̀ lọ sí United Nations, ẹ lọ bẹ̀ lẹ́nìí, Amina Mohammed òun ló wà ń bẹ̀, ọmọ Fúlàní mi tó ń ṣojú Nàìjíríà ní United Nations. Commonwealth of Nations, ọmọ Fúlàní ló wà ń bẹ̀ tó ń ṣojú yín, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ibi tẹ́ ẹ lè sá lọ, wọ́n ti fà wọ́n mọ́ wọn síbẹ̀, torí àwọn plan báwọn ṣe máa jọba lórí yín, bọ́n ṣe máa dominate yín. Ṣùgbọ́n ìran Yorùbá ǹjẹ́ la kọ́wọ́ lẹ́rán tá à ń wòran. Tán bá ti gbọn èérún búrẹ́dì tán ti gbọ́n lé yín lọ́wọ́, inú yín á dùn, ẹ̀ náà fún yín lówó. Ọmọ ẹlẹ́ran yín tó rí egun tó yọ̀.
Ẹ ìdí tèmi ṣe ń sọ eléyìí ni wípé mo rí ogun yìí, ogun ilé ló ń jà wá. Ogun ilé ló ń jà wá, kì í ṣogun òde. Àwọn tá à ń sọ yìí, wọ́n mọ bí Yorùbá ṣe rí, wọ́n bẹ̀rù Yorùbá. Wọ́n mọ weak point wa, wọ́n mọ bí tá a weak sí. Ibẹ̀ náà dẹ̀ ti mú wa báyìí pé Yorùbá ò ní gbà fúnra wọn, wọ́n dẹ̀ fẹ́ràn owó. Ibi tó ń gbà àtipò owó, ipò àti àìgbà fúnra wa, mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọ́n ti mọ̀ pé ibi táwọn ti lè mú wa nìyẹn. Wọ́n mọ̀ pé ibi tó ti lè mú wa nìyẹn. Wọ́n mọ̀ pé Ernest Shonekan, ọmọ Abẹ́òkúta ni. MKO Abíọ́lá, ọmọ Abẹ́òkúta ni. Wọ́n fagilé ìbò MKO Abíọ́lá, wọ́n lọ mú Ṣónẹ́kàn wá pé ó yá, àti mọ̀ pé àwọn ọmọ Yorùbá fẹ́ràn ipò, jẹ́ ká fún un. Wọ́n mú wá, wọn ní kó wá take over. Ọmọ Yorùbá, ẹ̀ já ro àròjinlẹ̀. Ogun tó jà wá, ogun ilé mà níkẹ, kì í máa ń ṣogun òde. Ọmọ Yorùbá now, kó tó di pé mo wá gbé gbogbo máikrófóònù mi sílẹ̀ kí bàbá mi bá mi dá sí i, ẹ wá wo ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Àwọn ará mi sọ̀rọ̀, wọ́n ní kò sí nǹkan tó burú tí Fúlàní bá ń ṣe president lọ, pé kò sí nínú constitution pé kó máa rotate presidency. Now, kíyẹn dúró. Àwọn ọmọ Yorùbá ló kàwé jù ní gbogbo Nàìjíríà. Eléyìí ń sọ̀rọ̀ pé wàá fi sọ àsọdùn. Àwọn ọmọ Ìgbò gan mọ̀ pé àwọn ò kàwé tọmọ Yorùbá, ká má wàá sọ̀rọ̀ àwọn àbókí. Yorùbá ló kàwé jù, Yorùbá ló smart jù, àwa lọ́pọlọ wa pé jù. Ọgbọ́n tá a níyẹn báwo ti ń dààmú ọlọ́gbọ́n wa o. Ṣùgbọ́n lórí gbogbo wọn yẹn, wọ́n sọ̀rọ̀ lórí constitution. Ara àwọn ọmọ Yorùbá tó wà ní house tó ti jìjà yẹn rí, Smart Adéyẹmí, ó ti ja ìjà yìí rí. Ọkùnrin kan náà láyé Èkìtì, òun náà ti jìjà yẹn rí pé this constitution is evil. We have to change this constitution if we want Nigeria to move forward. Látọjọ́ tó ti sọ, ẹ̀yin ọmọ Yorùbá, kí ni àtúnṣe tó ṣẹlẹ̀? Ṣé kò sí ọmọ Yorùbá mọ́ ni? At least ní Senate, ọmọ Yorùbá 18 la ní ní Senate ìyẹn, ní upper chamber, the red chamber, ọmọ Yorùbá 18 la ní níbẹ̀. Ní House of Reps, at least, mi ò tiẹ̀ rántí tó ta tiwọn sórí. Ondo State, mẹ́sàn-án la ní, ó dàbí pé mẹ́fà lẹ́kìtì. Tá bá ro gbogbo ẹ̀ pọ̀ àti tèkó àti gbogbo ẹ̀, wọ́n lọ bíi 40 something ní àwọn tó jẹ́ House of Reps, ìyẹn lower chamber, the green chamber. Kí ló dé tí àwọn ọmọ Yorùbá wọ̀nyí tí wọn ò yọra wọn kan sọ pé àwa strike ọ àbáyé ṣe tí àtúnṣe ò bá ti sí fún constitution yìí? Káwọn Ìgbò náà gbé ìgbésẹ̀ yẹn, ìyẹn ò tiẹ̀ kàn wá, wọ́n gbé wọn ò gbé, kò kàn àwa. Ọ̀rọ̀ Yorùbá làwa bá dúró. Ká dìde, káwọn senator àtàwọn reps yẹn kájọ jòkó pàdé pé ẹ wá, àwa ò ní tẹ National Assembly yìí for some days tí wọn ò bá ti allow kí àtúnṣe kó dé bá constitution yìí. Ṣùgbọ́n wọ́n kọ̀, wọn ò ṣe anything lé lórí. Ìdí ni wípé Yorùbá lọ̀tá Yorùbá. Ìjẹkújẹ tí wọ́n ń jẹ kò lè jẹ́ kán tiẹ̀ ráyà àti ṣe yẹn rárá àti rárá, torí tán lé. Ẹni sùúrù o. Àwọn kan pariwo, wọn ní ká restructure, kán dá Nàìjíríà padà sí bó ṣe rí nígbà Awólọ́wọ̀, kí Western Region dúró, kí Northern Region dúró, kí Eastern Region dúró. Títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, kò sí kankan tí Nàìjíríà ṣe lé lórí. Ẹjọ́, ṣé kò sí leader nílẹ̀ Yorùbá tí wọ́n lè dìde ọ̀rọ̀ yẹn ni pé ẹjọ́ ọba ṣe gbọ́dọ̀ ṣe rèé? Yorùbá lọ́ta Yorùbá o. Àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá tó bá dìde, tó ṣèpàdé pẹ̀lú àwọn gómìnà, táwọn gómìnà jọ ṣèpàdé pẹ̀lú ara wọn, táwọn gómìnà yẹn tó ṣèpàdé pẹ̀lú àwọn tó jẹ́ bíi leaders pé ẹ wá, this is what we want, tọ́lẹ̀ jọ agree, ẹjọ́ ṣé kò ní ṣàtúnṣe ni? Yorùbá lọ̀tá Yorùbá. Àwọn kan tún dìde o, irú àwa báyìí àtàwọn bàbá wa kan, wípé kò tiẹ̀ sí ọ̀nà nínú kẹ́tù constitution ṣe, kò dẹ̀ sọ́nà nínú restructuring. The only ọ̀nà, the only option Ní pé ká pín, kò ní kálukú ṣe tiẹ̀ tó rà kì í ṣe kan. Ẹ tún mú ogun, ẹ tún gbógun dìde, ẹ tún bẹ̀rẹ̀ ogun, ẹ tún bẹ̀rẹ̀ ìjà. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká rò àròjinlẹ̀. Wẹ́ máa stop níbí ná, kí n fún bàbá mi Mọ́gàjí láàyè kan bá mi sọ̀rọ̀. Brother Ayọ̀, ẹ máa múra, èyí náà máa sọ sí o. Bàbá mi Mọ́gàjí, ẹ gbóhùn sókè.
Ẹ káalẹ́, olóòtú.
Ẹ ṣé, bàbá mi.
Ẹ pẹ̀lẹ́, ẹ dẹ̀ kú atótónu.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Yes. Ṣé ẹ rí àwọn nǹkan tẹ́ ń sọ yẹn, ó right, but ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí Yorùbá Nation náà. Ṣé ẹ rí, tá a bá ṣọ́ra, bí ilẹ̀ Yíbò ṣe dà lónìí tí ò ṣe é gbé fún ẹnìkankan nínú àwọn ọmọ Yíbò, bẹ́ẹ̀ ni ilẹ̀ Yorùbá máa dà tẹ́ ẹ̀ bá rọra pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá Nation, tẹ́ ẹ jẹ́ kí àwọn illiterate, àwọn jàǹdùkú kó hijack ẹ̀ mọ́ yín lọ́wọ́. Bí ọ̀rọ̀ IPOB, ṣé àmọ́ nǹkan tó ń lọ nílẹ̀ Yíbò ń sìn, ṣé àmọ́ pé wọ́n lè jáde nílẹ̀ Yíbò, wọ́n lè ṣe kankan? Àwọn jàǹdùkú, àwọn tọ́ọ̀gì, wọ́n ti gba ibẹ̀ mọ́ wọn lọ́wọ́, àwọn ọ̀daràn. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra, in the next 5 years, nǹkan tó máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá nìyẹn. Ṣe rí Yorùbá Nation tẹ́ ń sọ, kì í ṣẹ̀yìn lè kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀. It has been like that. Wọ́n ń pè wọ́n ní ẹgbẹ́ ọmọlúàbí láti London in the early 60s. Àwọn tó kàwé lára wa, àwọn ló ń press fún, àwọn ni wọ́n ń lọ sí constitution. Àwọn Abraham Adesanya ló kọ́kọ́ move ẹ̀ for the first time láyé Action Group pé kán jẹ́ kí Yorùbá dá dúró. Wọ́n pé gbogbo àwọn ẹ̀rù òbodò, wọ́n pé àwọn Tokyo. Báwo lẹ ṣe wá descend so low ní ọmọ Yorùbá pẹ̀lú gbogbo òwe tá a kà, tẹ́ ẹ wá lọ gbérú project ńlá lé àwọn tí ó kàwé sà? Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí mo sọ, bọ̀dá mi? A gbọ́dọ̀ wà very careful o. A gbọ́dọ̀ wà very, very, very careful. Yorùbá Nation is possible, but can be achieved through intellectual and the parliamentary interaction. Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi sàtọ́rẹ́ nìkan ti
Ẹni tí ò bá ti sọ̀rọ̀ kó bá wa mú ìkẹjọ.
Ẹgbẹ́ nìkan ti.
Ayé ni wọ́n mọ ẹ̀ka ẹ bá wa mute mọ́ tó yìí. Ayé ni wọ́n mọ, ẹ bá wa mute.
Okay.
Ṣé ń gbọ́, olóòtú?
Ó yá, bàbá mi, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ̀hẹ́n. Ṣé rí gbogbo nǹkan tá à ń jà fún nílẹ̀ Yorùbá, bí nǹkan tẹ́ ń point out kó àwa Yorùbá gangan ní problem Yorùbá, kì í ṣe Haúsá, kì í ṣe Ìgbò. Nínú owó epo tí wọ́n ń pín ní Àbújá, tá a ní state governor ilẹ̀ Yorùbá tí wọ́n fún? Kí ni wọ́n fi ṣe? Then nǹkan tẹ́mi mọ̀, because àwa tẹ̀lé àwọn Awólọ́wọ̀, mo tẹ̀lé àwọn Ajásin, mo tẹ̀lé àwọn díẹ̀díẹ̀ lára àwọn bàbá wa as a child, bí wọ́n ṣe máa ń mú wa kiri láyé ìgbà yẹn ni, because àwọn bàbá yẹn ní foresight, wọ́n á máa mẹ́yìn ọmọ kéékèèké mọ́ra so that ẹ lè mọ gbọ́. Wọ́n believe in national politics. Àwọn bàbá yẹn ò believe in national. Bí wọ́n á ṣe develop ilẹ̀ Yorùbá ní nǹkan tó jẹ wọ́n lógún. Ṣé ń gbọ́ mi, olóòtú?
À ń gbọ́ àgbọ́yé, bàbá mi.
Àwọn yẹn bá ṣe máa develop ilẹ̀ Yorùbá ní àwa Yorùbá èyí ṣe tí máa ń lọ tọrọ owó l'Àbújá. We are not trained to do that. That is not our philosophy. Owó federal government kan fi ṣe Cocoa House nìbàdàn, owó federal government kan fi ṣe NTA, owó federal government kan fi ṣe Liberty Stadium, owó federal government kan fi ṣe Oòduà Board. Oòduà Board, òun ló ní Airport Hotel, òun ló ní Premier Hotel, òun ló ní Dunlop and so many. Ṣé wọ́n lọ gbowó lọ́wọ́ àwọn sàdánà ni?
Àwọn ló ní Great Nigeria Insurance.
God bless you. Intellectual property Yorùbá ló máa ń lo. Ẹ̀yin ìsìn tẹ́ ẹ bẹ̀rẹ̀ ní kàn fẹ́ bàjẹ́ tí wọ́n lọ pé kán máa gbé olóde sára lójú títì, kán máa gbádà sókè. Yorùbá yìí ṣe tọ́ọ̀gì, Yorùbá yìí ṣe tọ́ọ̀gì. Ẹ jọ̀ọ́, get it clear. We use our brain to achieve what we want in life. Báwọn Awólọ́wọ̀ ṣe fi kọ́ wa nìyẹn. Education is very, very important. Mo béèrè lọ́wọ́ Ajímọ̀bí kọ́lọ́wọ́ fọ̀rùn kẹ́, mo ní you now introduce 2,000 for secondary school pé kán máa san. Mo ní kí ni ìwọ, kí làwọn ọmọ ìfẹ́ jèrè lára gọ́ọ̀mẹ̀ntì rẹ̀? I asked him. Ó ní Wọlé, kò sówó ní gọ́ọ̀mẹ̀ntì. Mo ní kò sówó ní gọ́ọ̀mẹ̀ntì, wọ́n dẹ̀ ń jí 300 billion. Mo lóòrò pé mi mọ̀ pé jí owó ni. I'm saying this in the public. Wọlé Àríṣekọ́lá lórúkọ mi. Mi ò ń ṣẹyẹ tó ń ké lójó tí èlé ké lẹ́rùn. Ṣé ẹ rí, ẹ jẹ́ ká kọ́kọ́ bá àwọn ara wa rí kẹ́ tó mọ̀ sọ̀rọ̀ pé àwọn Fúlàní ṣe lè yàmú àwọn Fúlàní. Àwọn nǹkan táwọn èèyàn wá ń ṣe fún wa ó ju nǹkan tí Fúlàní ń ṣe lọ. Ṣé bí free education làwọn Bọ́lá Ìgè ṣe tẹ́ ẹ bá ní Nàìjíríà bẹ́ẹ̀ mọ̀ gbà yẹn sà, 1973 to 84.
Bẹ́ẹ̀ni.
1997, kí ló yẹ àyẹn náà, 1979 to 84, wọ́n gba kọ́bọ̀. So many people ló benefit níbẹ̀, they benefited from it. Gbogbo àwọn tí ń contest lẹ́nìí, ṣùkú àwọn Bọ́lá Ìgè náà lọ o. Ẹ lọ béèrè wòsà, gbogbo àwọn èmi Ṣèyí Mákindé, kí lorúkọ rẹ̀ ń jẹ́, kí lorúkọ Adélábù, Lágẹ̀lú Grammar School lẹ gbogbo wa lọ. Òun lọ bíṣọ̀bù, free education ló wà nígbà náà tí gbogbo wa jọ kà. Are they doing the same thing now? And education is very important. It's very important. Ẹ bá dé gbogbo ilẹ̀ Yorùbá, ṣe é rí i pé tọ́ọ̀gì làwọn ọmọ ń ṣe tán mú gbó káàkiri. Kò ṣẹlẹ̀ rí ilẹ̀ Yorùbá. Àwọn olóṣèlú, àwọn èèyàn wa ló ba gbogbo ẹ̀ jẹ́. Ẹ jọ̀ọ́, ṣe rí, tẹ́ ẹ bá ní ká máa jà fún Yorùbá nation, fine, I don't have anything against it. Àti wà lẹ́nu ẹ ti pẹ́, but àwọn èèpẹ̀ àwọn tọ́ọ̀gì kọ́ ló ń jà fún Yorùbá nation. Wọ́n á kàn dájọ́ gbọ̀n lẹ̀ tí wọ́n á lọ máa pa wọ́n bí wọ́n ṣe ń pa wọ́n lẹ̀ Yíbò ni o. Ìwọ tó ò ní ọkọ́, o ò ládàá, o ò níbọn, olóòfẹ́ lọ dojú ìjà kọjọba Nàìjíríà tó ní armor tank, tó ní AK-47, á kàn pa gbogbo yín rẹ́ ni, kò sí tí ó ṣẹlẹ̀.
Tó helicopter tó ní gbogbo ẹ̀ tán lè fi jà.
Náà ní gbogbo ẹ̀. You can't, it is people are all, I'm very sorry to say, to use foul language in the public. People are just being stupid. Kí ni wọ́n ń ṣe? Mo wo orí tẹlifíṣàn, mo rí tẹ́nìkan gbé kùnpá tí ń sọ pé òun ní Yorùbá nation, wọ́n ti pa wọ́n, wọ́n ti ṣe training táwọn bàbá tiwa fún wa nìyẹn sà. Gbogbo nǹkan tá a achieve, tẹ́ ẹ bá mọ Professor kí lorúkọ rẹ̀ jẹ́, Awójọbí, Professor Bọ́láńdé Awẹ́, gbogbo nǹkan tí Yorùbá achieve láyé is true intellectual property. Ọpọlọ ni Yorùbá máa ń lò, ìwé wa la fi máa ń gbé gbogbo àwọn Haúsá ṣe lulẹ̀. Àwọn táìpù tó láàrin àwọn kí lorúkọ bàbá wa yẹn tó ti kú náà, bàbá wa lọ́ọ̀yà tó kú yẹn, Gani Fáyẹ̀mí, ọpọlọ wọn náà ń lò. Intellectual property ni wọ́n ń lò, kìí ṣe ìbọn, kìí ṣàdá. Ẹ lè dá wọn mú. Ẹ wo àwọn Ìgbò tí rógo ń sìn, nǹkan tí wọ́n wọ̀ yẹn, wọ́n lè bọ́ nínú ibẹ̀ ni wọ́n ti pa ọkọ Ìṣàkí. He's a professor. Gbogbo àwọn tó dáa nílùú wọn ni wọ́n ń padà nù. So ṣé bí wọ́n ṣe fẹ́ kílẹ̀ Yorùbá dá nìyẹn? N tó lè solve problem sam, bọ̀dá mi, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ pé lè ṣe, ẹ wá contest. A mọ̀ pé bẹ́ẹ̀ bá ló lọ́wọ́ ní díẹ̀ wọlé, but you will be able to challenge them. A máa ń ṣe kínní debate. Ẹ mọ̀ wá sọ̀rọ̀ sáwọn tá ẹ pè ní olórí wa lọ́wọ́, gómìnà Ọ̀ṣun tí wọ́n fi ń jó kiri yẹn pé bàbá, ọ̀rọ̀ jókòó ló kàn báyìí o, bílẹ̀ Yorùbá ó ṣe dáa ni o. Nǹkan tó yẹ ká máa lé nìyẹn. I agree with what you are saying 100%, but my brother, nǹkan tó wà nídìí ọ̀fà ó ju òde lọ. Mo ti bá bàbá wa ìsọ̀rọ̀, bàbá Adésànyà, bàbá tó ń ṣe leader of Yorùbá. Mo ní tó bá ṣe pọ́nmọ yín ní Tinubu tó fẹ́ contest, ẹ wá rò pé ẹ máa sọ pé no. Mo ní kí láàrin èmi yín àjọ jókòó kájọ sọ. Kò rí bẹ́ẹ̀. Nígbà tí Jonathan wà ńbẹ̀, àwọn mẹ́ǹdì, àwọn ní wọ́n ń kó ní wọ́n ń dájàngbọ̀n lẹ̀. Nígbà tí Buhari wà ńbẹ̀, àwọn bandit, àwọn Fúlàní ẹgbẹ́ ńjọ́ tó bá ti kú òun bẹ́ẹ̀ ni gbogbo kíní yẹn ti máa wọlẹ̀. Ẹ rí torí pé wọ́n mọ̀ pọ́gà àwọn ló wà ńbẹ̀ Ní.
Daddy.
Yes sir.
Ẹ daddy, èmi ní àwọn ìbéèrè tí máa bí yín o, so ẹ má ì lọ. Ẹ jẹ́ kí Mr.
Ẹ béèrè lọ́wọ́ mi.
Ayọ̀ kan sọ ọ̀rọ̀. Tó bá ti sọ, àá wá pé Ayénirọ́mọ ọ̀run ògbèké.
Okay sir.
Mr. Ayọ̀, over to you. Kí lẹ rí sọ sí kan tí daddy sọ sílẹ̀ yìí?
Ẹ káalẹ́ o.
Ẹ ṣé o, ẹ kalẹ́.
Ẹ káalẹ́ sà o.
Ẹ ṣeun, à ń gbọ́ yín o.
Àbá Mọ́gàjí, ẹ kú òun o. Àgbà ò ní tán lórílẹ̀ o.
Ṣé Èdùmàrè.
Ẹ bá rí pé mò ń type sórí platform pé ṣá mú àwọn leader ṣá ní Yorùbá. Ọ̀rọ̀ tèmi bá ń wo gbogbo ọ̀rọ̀ Yorùbá land yìí, máa ń wò ó pé a ní àwọn leader. Ìyà kan ṣoṣo, ìyà ẹyẹ kan ṣoṣo tó ń jẹ wá nìyẹn. Àti pé a ní ibì kan tá à ń fẹnu sọ pé kí o bíbá ní gbogbo wa ń lọ, gbogbo wa dẹ̀ jọ lọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Yorùbá nation, lọ́rẹ̀ kan tó wà ní Ifẹ̀, ó ti ń bá mi sọ tipẹ́ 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 tipẹ́. Ẹni ìyẹn tó bá ti ń bá mi sọ̀rọ̀ Yorùbá nation, mo máa ń wò, mo máa ń fi ṣe ní pé ẹ serious. Pé ṣé ó possible ṣá? Okay. Mo máa ń béèrè àwọn questions, máa ń béèrè lọ́wọ́ ẹ̀ ni pé àwọn wo ló head, àwọn wo ni leader tó wà ń bẹ̀? Àwọn governor ò support yín, National Assembly ò support yín, àwọn tó wà ní Yorùbá tó wà ń bẹ̀ ò support yín, senators tó wà ń bẹ̀ ò support. Báwo lẹ fẹ́ ṣe? Ń bọ́ lẹ fẹ́ gbé gbà? So ọ̀rọ̀ yẹn, tẹ bá rí ipa ìpèyẹ sọ̀rọ̀ sí, ó ń jẹ́ kí èmi máa rò pé à ó ní ọjọ́ kan ní àdúgbò mi tí mo wà ní ìlú báyìí náà ni, ní ṣọ́ọ̀bù ìyàwó mi, mo dá ọlọ́kadà dúró. Ọlọ́kadà dẹ̀ ń sọ fún mi pé à pé ó yá, ẹni tó sọ pé à pé mo dárúkọ ibi tí mò ń lọ fún, ó ní kí n má worry pé òun mọ ibi tí mò ń lọ. Àbókí ni ó ti ó mọ ilé mi, ó gbé mi déwájú láì ju ilé mi fún kẹ́ lè mọ bó ti ṣe wọ wá ní ara tó. So gbogbo pé Yorùbá nation, Yorùbá lóòótọ́, tí Yorùbá wọn máa dá dúró, ìyà yẹn máa pọ̀, but wọ́n ní títa ríro là ń kọlà, last last náà kí ni ó máa dóge ni. So ìbẹ̀rẹ̀ yìí, bó ṣe rí yìí, tí àwọn àgbààgbà tó tí àgbààgbà yìí, àwọn ọmọ kékeré tá wà lára tá wà nísàlẹ̀ yìí sí, irú àwọn àgbààgbà tó wà lókè tó bá ti lè dira wọn mú gẹ́gẹ́ lóṣùṣù ọwọ̀, wọ́n fi ọ̀nà tọ́ àwọn ọmọdé tó kì í bí ọ̀nà ilé yìí o, ibi tá a fẹ́ lọ nílé yìí o. The youth are ready. Kò ń ṣe youth thug o, kò ń ṣe youth thug o, kò ń ṣe youth gbóǹdè sídìí lọ́dún títí lọ́mọ mọ́dà irú ìtọ́ṣe lẹ́yìn ọjọ́ ta ní last week yẹn. It's not that. Kò ń ṣerú yẹn. Irú sí election tó ń sọ sí, mo rí tẹ́nìkan kan vote Tinubu. Well, me, I don't have any issue with anybody voting anybody, but is that the solution? Ẹ wò ó, okay, nísìn àwa ní pé kan vote Tinubu deputy, ṣé kò ṣe pé Tinubu ọ̀hún gan, ṣé kò ṣe pé wọ́n ti fi sí àhámọ́ láàrin ara wọn ni? Yes now, gbà tí vice ti jẹ́ Fúlàní, gbogbo àwọn tó wà ní top top position wọ́n ti jẹ́ Fúlàní. Kí ló fẹ́ ṣe láàrin àwọn nìkan? Kí ló fẹ́ ṣe láàrin wọn? Nǹkan tó bá pa láṣẹ fún ló máa ṣe. So mi ò ní lè sọ ju báyìí lọ sà.
Ẹ ṣé brother mi, mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Bàbá mi Ayénirọ́mọ ọ̀hún òde gbèké o, ọwọ́ èyí ló kàn ó. Ẹ jẹ́ ká gbọ́ opinion tí ẹ jẹ́ ká gbọ́ mind yín sà. Ayénirọ́mọ ọ̀run ògbèké o. Ẹ gbóhùn sókè bàbá. Ayénirọ́mọ ọ̀run ògbèké, ẹ on mute kẹ́ sọ̀rọ̀.
Ẹ kalẹ́.
Good, ẹ ṣé o, a ti ń gbọ́ yín bẹ́ẹ̀ yẹn.
Náà mo ń kírun lọ tẹ́lẹ̀ ní, ẹ má bínú.
Ẹ̀yà, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ má bínú.
Ọlọ́run ó ṣàánú wa.
Àmín àṣẹ Èdùmàrè.
Èmi inú Benin Republic mo wà.
Good.
Ibẹ̀ wọ́n bí mi sí, ibẹ̀ mo dàgbà sí. Ọmọ Ọ̀ṣun làwọn òbí mi, but èmi kára mi kọ́mọ Nàìjíríà.
Kí wàá nìdí?
Ìdí àti túmọ̀ ni wípé ní ìsìn irú gbogbo ìjẹta mo sì wà ń Bẹ̀nẹ̀, mo wà Nàìjíríà báyìí, àti wọ Nàìjíríà ẹ̀rù ni máa bà mí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ń tá a máa gbọ́. Ọlọ́run má jẹ́ àjọ ẹni tí wọ́n ń wá. Ṣé ẹ rí, inú mi dùn pẹ̀lú bí rògbòdìyàn ṣe ń ṣẹlẹ̀ nínú Yorùbá Nation láti ìbẹ̀rẹ̀ báyìí. So a fi mọ èpò nínú àlìkámà. Ìgbà tí kinní yìí kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn èèyàn bẹ̀rẹ̀ pẹ̀lú ọkàn tó mọ́. Àmọ́ ìgbà tí ń get to into àárín bọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí fi ń ṣe jẹun jẹun. Lára tó tèmi gan mọ̀ dáadáa, àwọn ará US yẹn, àwọn ará UK yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn fẹ́ máa send owó sí mi pé kí n máa fún àwọn èèyàn. But iṣẹ́ mi ò fààyè gbà lọ títí. Tówó bá sì dọ́dọ̀ mi, màá pè yẹn bíi méjì mẹ́ta, màá pè ìyàwó mi gúnlẹ̀. Ìyẹn báyìí send owó àìbámọ̀, ikú òdọ́jọ́ àrùn òdóṣù, owó yẹn báyìí ń bẹ lọ́wọ́ mi o. Tí n bá sì tún deliver, màá jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé mo deliver. But ń bẹ́nu wa tí mo fowó kọ bò láṣìírí, tí n bá sọ pé owó báyìí dé, ìgbà yẹn ni ó gbé bọ́jẹ́tì mi àbí wọ́n ti máa sọ ni ó gbé èròǹgbà mi dé pé a ní ìdí wa fẹ́ fi ṣe nǹkan báyìí. Mo ní ṣe tí wọ́n ní kẹ́ ẹ fowó ṣe nìyẹn. So ọ̀rọ̀ Chief Sunday Igboho, àwọn èèyàn ti rí gẹ́gẹ́ bí hot cake tí wọ́n fi ń make owó, bí tí ìrìn àjò yẹn kọ́kọ́ ti dàrú nìyẹn. Ẹ̀ẹ̀kejì ó ní wípé ǹjẹ́ gbogbo wa tá à ń pariwo Yorùbá Nation, ǹjẹ́ gbogbo wa la ready láti fẹ́ bọ́ lóko ẹrú? Gbogbo wa kọ́. Lápèjúwe ní ìsìn, èmi gan tí mò ń sọ̀rọ̀ yìí, mi ò mọ̀. Ǹjẹ́ ó lè jẹ́ family mi ni bàbá Tinubu, àbí family mi ni Shettima, àbí family mi ni Peter Obi? Ṣe rò yìí bóyá ń bá yín support Yorùbá Nation ni? Nítorí màá ti rí pé páálí ọwọ́ mi, èmi náà fẹ́ fi jẹun níbi báyìí, jẹ́ kí n support. Torí àríjẹ níbi ìbàjẹ́ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n fẹ́ support wa. Lóòótọ́ kíní yìí ó lè take one time, ó sì lè má tètè bọ́ sí bá a ṣe ń fẹ́, ó sì tún lè tètè bọ́ sí bá a ṣe ń fẹ́. But àdúrà tèmi ò ní wípé wọ́n ní kinní kan pọmọ àkókò, kinní kan fẹ̀rín rín, but tó bá pọ̀ kinní kan ń pa ọmọ tálíkà, àwọn olówó ń fẹ̀rín rín. Sẹ́rí tó bá kàn wọ́n, ìgbà yẹn wọ́n ó tẹ̀ mọ̀ pé àwọn ọmọ bọ̀tá wọ́n máa ń sọ̀rọ̀ kan báyìí, ẹ jẹ́ ká support wọn níbi báyìí. Àti wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àwa tá a láǹ ṣe agitators àti àwa tá a láǹ fẹ́ Yorùbá Nation, àwa gan ibi tá a ti ń ṣàṣìṣe ló pọ̀. Lápèjúwe ní ìsìn, tí n bá jẹ́ olóṣèlú àbí tí n bá jẹ́ bí governor kan, tí mo sì bá yín sọ̀rọ̀ ní ìdàkọ́kọ́ pé èmi náà ready láti support yín o financially or nǹkan báyìí, àwa náà.
Network yẹn ló gbé ọ̀dọ̀ bàbá lọ ń sìn o, bàbá yẹn ní rọmọ tó. Bàbá mi Mọ́gàjí Àríṣekọ́lá, mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀. Tí bá gbàgbọ́ yé gbogbo ohun tí ẹ̀yin bàbá mi mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ ẹ sọ, nǹkan kan náà ni gbogbo yín sọ. Àti gbọ́ yín, àti gbọ́ yín.
So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ready, kí ṣe fáwọn olóṣèlú yẹn ò ready, àwọn míì ready láti fẹ́ ṣe o. Ẹ mọ̀ ìgbà tí àwọn èmi ló kàn tí wọ́n lọ bá bàbá àwọn Afẹ́nifẹ́re, ẹ rí i pé orin item Yorùbá Nation wọ́n ń kọ o. Kì í ṣe pé òun fẹ́ ṣe, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wa náà a fẹ́ wọ́ọ̀dì wọn síta, a fẹ́ jẹ́ kí kálukú fẹ̀hónú rẹ̀ hàn lórí ẹ̀. Gbogbo nǹkan kọ́ ló sì gbà bẹ́ẹ̀. A ń láti láṣìírí, a ń láti láṣìírí, a sì láti tún àníyàn wa ṣe. Ẹ wo, mo wo program yín tẹ̀ ń sọ ìyá sọyẹ kó níbẹ̀ ààbò wọn láàrin yìí o. Ẹ wo ọ̀rọ̀ àkóbá tí wọ́n ń ṣe pé lágbájá bàbá Èkìtì kan ló dáná sun kankan ló ṣe, sóyẹ kó lè rí bẹ́ẹ̀. Ṣé lóòótọ́ náà la fi ẹ la fẹ́ gba kinní yìí? Ṣé lóòótọ́ náà la fẹ́ bólókọ tèmi sẹ́pẹ́rẹ́? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń bẹ lókè òkun náà sẹ́pẹ́rẹ́, but wọ́n ní tó bá bàgbà yóò bá kẹ̀kẹ́. Ṣé mi ò léèyàn Nàìjíríà ni? Ṣé tí Nàìjíríà bá bí economy Nàìjíríà ní sẹ́ wọ́n affect wa ní Benin Republic, kò sílùú tí ò ti ní affect.
So ká sì dá dúró àbí ká máa ṣèjọba títí wa. Ẹ wo ọ̀rọ̀ sápọ̀ díẹ̀ tí mo lè sọ náà nìyẹn, káwọn àwọn òmòye kí wọ́n bá continue. Wọ́n wà lórí ètò. Ó sú mi, wàhálà ìyẹn ní parọ́ fún yín.
Kódà bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ibi tí ẹ sọ dé, gbogbo ẹ̀ náà ló yé wa. Ẹ má tiẹ̀ wá jẹ́ ká tiẹ̀ fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pè. Mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo yín pátápátá. Ń tẹ́ ẹ sọ, ó yé Ọmọlúkà dáadáa, ó dẹ̀ yé gbogbo àwọn ọmọ Yorùbá. Kò sí nínú yín tẹ́ ẹ sọ yín pé kò dáa, kò sí nínú yín tẹ́ ẹ sọ pé kò dáa ká dá dúró tàbí pé ká gbòmìnira. Ń tẹ́ ẹ sọ, tí n bá gbọ́ yín yé, àti kíní àti kejì àti kẹta, ni pé ọ̀nà tá a gbà tá a fi ń ṣe é lẹ̀ ń sọ pé ó kù díẹ̀ káàtó, pàápàá jùlọ bàbá mi Mọ́gàjí Àríṣekọ́lá, pé ọ̀nà tá à ń gbà ó kù díẹ̀. Bàbá sọ débi pé àwọn kan ti ń ṣiṣẹ́ yẹn as far back as 1970 làwọn ẹgbẹ́ kan ti gbé tán ti ń pariwo ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin àgbà náà lẹ sọ yìí pé a kì í mọ̀ ọ́ rìn kórí má jì. Kò sí bá a ṣe lè mọ ìrìn àjò yìí rìn tó kí kùdìẹ̀kudiẹ kó má wáyé. Ẹ wá jẹ́ kí n béèrè àwọn ìbéèrè kan, torí mo rí nínú àwọn àlàyé tẹ́ ẹ ṣe díẹ̀díẹ̀ náà yìí pé bóyá tí Tinubu bá jẹ́ ọmọ ìyá yín tàbí kò ṣe ọmọ ìyá yín. Kíní kan ni èmi fẹ́ ká understand. Tó o bá wà ní ojú ogun, ìyá tó bí ẹ tó bá dojú ìbọn kọ ẹ, tó o bá rí ipò dojú ìbọn yẹn kọ ẹ tó fẹ́ pa ẹ́, ó sì lè máa lọ́ra, wàá máa lọ́ra wípé ìyá ẹ nìkẹ́ ṣó lè pa ẹ́. Ṣùgbọ́n gbà tó bá gbẹ̀bọn yẹn sí ẹ páà, tó yin sí ẹ lẹ́sẹ̀, tó ṣubú lulẹ̀, ìbọn dẹ̀ wà lọ́wọ́ ìwọ náà, tó bá na lẹ́ẹ̀kejì sí ẹ lórí, mo gbàgbọ́ wípé wàá yin tọwọ́ ẹ fún kíákíá kó tó di pé ó yin torí ẹ. Kí ni mo fẹ́ mú jáde ni pé ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá yìí ó ju ọ̀rọ̀ ìyá tàbí bàbá lọ. Ká má wàá sọ̀rọ̀ ìbátan tàbí ẹbí. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá ó ju Tinubu lọ, ó ju Ọbásanjọ́ lọ, ó ju Akíntóyè lọ. Ọ̀rọ̀ orílẹ̀-èdè là ń sọ, kì í sọ̀rọ̀ individual. Tí Yorùbá dẹ̀ fẹ́ jìjà orílẹ̀-èdè, kò ní fi ojú ṣáájú ṣe. Ìyá tó bí mi tó bá wà láyé, tí bàbá mi wà, tá bá sọ fún mi pé ọmọ mi, Yorùbá nation tó ń ṣe yìí kò tọ́, ṣùgbọ́n tèmi bá ro àròjinlẹ̀, tí n bá rí wípé n tó tọ́ ni, mi ò ní gbọ́ ohun tí ìyá mi àti bàbá mi bá sọ o. Ìdí ni wípé ìrìn àjò náà tá a gbé kalẹ̀ kì í ṣe ìrìn àjò èní, ìrìn àjò ọ̀la ni. Ìrìn àjò tó jẹ́ pé ọ̀la àlà ń ṣe é sílẹ̀ fún torí àwọn ọmọ tó ń bọ̀. Mo sọ àwọn ọ̀rọ̀ kan láwọn ìgbà kan sẹ́yìn nínú àwọn ètò mi. Mo ní ẹ̀yin bàbá wa ló yẹ kẹ́ ti ja ìjà yìí, ṣe ló yẹ káwa ọmọ kan máa gbádùn sí i lásìkò yìí, ká máa enjoy báwọn ará Dubai ṣe ń gbádùn, báwọn ará Saudi Arabia ṣe ń gbádùn, báwọn ará Amẹ́ríkà ṣe ń gbádùn ló yẹ káwa ọmọ Yorùbá máa gbádùn, torí kò sí táwọn orílẹ̀-èdè tí mo dárúkọ wọ̀nyí ní tí ilẹ̀ Yorùbá tá à ní. Ṣùgbọ́n ẹ̀yin bàbá wa, ẹ̀kọ́ ẹ̀ já, ẹ̀ ń fojú wò pé á dáa, á dáa, á dáa, á dáa, á dáa yẹn lẹ́dẹ̀ ṣe títí di èdè eléyìí, ó dẹ̀ wó, ó dẹ̀ ń bàjẹ́ sí. Ṣé ẹni káwa náà tún máa wòran á dáa náà ni? À ń sọ báyìí, ẹ̀yin kan sọ bóyá tí Tinubu bá jẹ́ bí wa, tí Tinubu bá dé ipò, àsúbì kò tiẹ̀ wá ń win, ó di president, ṣé kìí ṣe constitution Nàìjíríà ló fẹ́ fi rule wa ni? Àbí Tinubu wá débẹ̀, á ní tó mo ti di president, mo fẹ́ pín ìjọba mi yẹn, mo fẹ́ pín sọ́nà mẹ́ta: Haúsá ẹ dúró sọ́tọ̀, Ìgbò ẹ dúró sọ́tọ̀, Yorùbá ẹ dúró sọ́tọ̀. Tinubu á jẹ́ pín. Èmi ò tí ì rí dìdìrín mi tí ì rà yíra dà ẹ̀ tó lé. Kódà wèrè gan ò ní ṣerú ẹ̀. Wèrè tó ya wèrè, ó máa ń wo ibi tó bá jókòó sí, á máa wo gbogbo ibẹ̀ pé ibi tóun ní kò sẹ́ni tó lè gbà lọ́wọ́ òun. Wèrè, ẹ lọ wò ó, tí wèrè bá jókòó, ẹ lọ súnmọ́ tòsí ẹ̀, tó bá rí pé ẹ súnmọ́ òun jù, á máa lọ́ra, á máa wò yín, á máa give action. Ó sọ fún yín ní pé ibi tẹ́ ẹ wà yìí o, ẹ ti trespass.
Kò sí ẹni tẹ́lẹ̀ sọ di president tá débẹ̀ tá lóun fẹ́ pín Nàìjíríà. Kò ṣeé ṣe. Wọn mo fi ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ́ ní tí Tinubu bá débẹ̀, ó máa ṣe tó tó, kò ní ṣe é, kò lè ṣeé ṣe. The only solution fún wa ni pé ká kúkú jọjọ pariwo ẹ̀ ń sìn. Mo gbà fún yín, bàbá mi, ipe ó yẹ ká fọgbọ́n gbé, ó yẹ ká fi diplomatic way ká fi rìnrìn mú. Bàbá mi, ah, wọ́n ti jáde. Mọ́gàjí, ok, mo ti rí wọn, wọ́n máa wọlé padà ń sìn. So mo fẹ́ kẹ́yìn fúnra yín kẹ́ gbé ọ̀rọ̀ yẹn wò. Tẹ́ ẹ bá rí i pé ọ̀nà tá à ń rìn yìí kò sí tó burú mbẹ̀ tá a bá pín, ẹ jẹ́ ká sọ ọ́. Kí wá ní ká ṣe? Ọ̀nà tá à ń rìn, àgbàpá ti ṣe àṣìṣe. Kí wá ní ká ṣe ń sìn yín? Torí tá a bá pín, ó dàbí ìgbà tó jẹ́ pé ìyà tó yẹ ká fi mọ́ra léni, ká jẹ léni, ká rọra fi mọ́ra, ká kájú, tá a wá rìsáàfù ẹ̀ di ọ̀la. Tó bá máa di ọ̀la, ọ̀pọ̀lọpọ̀ wa yẹn la sì máa dọ̀la. Á jẹ́ ń bẹ̀, àwọn ọmọ tá a tún bí wọn á tún bá ìyà yẹn. Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò. Tó bàbá mi, ayé ni rọ́mọ, kí lẹ rí sọ̀rọ̀ tí mo bá sọ sílẹ̀ kó tó di pé a máa dágbére lórí ètò?
Ọ̀rọ̀ tí tèmi kò ṣe tí ń gbọ́rọ̀ mi. Àkọ́kọ́ náà ni wípé táwa náà bá ti mọ ibi tá a ti kọsẹ̀, àwa àgbàlagbà máa ń sọ pé tọmọdé bá ṣubú yóò wájú, tágbà bá ṣubú yóò wo ohun tó gbé ṣubú ni.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ibi tí a ti ń ṣàṣìṣe, ká kọ́kọ́ lọ correct ẹ̀ ná. Àkọ́kọ́, ogun wípé à ń búra wa, à ń lálàsí ara wa, à ń gbàsírí ara wa jáde, bó o la ṣe lè ṣe tí kinní ẹ̀ fi lè stop, ká kọ́kọ́ wójútùú sí àárín yẹn. Ṣé ẹ ti ń gbọ́rọ̀ mi? Ẹ̀ẹ̀kejì ó ní wípé ká lọ tún àníyàn wa ṣe lórí n tí à ń ṣe. Àwa tá a mọ̀ pàníyàn wa dà, ṣé ẹ ti ń gbọ́rọ̀ mi, ká tún tún ṣe. Kì í ṣe wọ́n ní gbogbo ọ̀rọ̀ ló lésìn, gbogbo ìsìn kọ́ ni èèyàn ń fọ̀. Tó bá sì tún fẹ́ fọ ìsìn, fọ ìsìn tí ò ní tabálé taboko. À ní tí wọ́n lémi ọmọ Lúkà ṣe, mi ò ṣe o. Tí n bá ṣe, èmi nu Ọlọ́run o. Ẹni tó sì sọ pé mo ṣe, Ọlọ́run ó dá láàrin mi àti ẹ o. Èèyàn ó kó mbẹ. Bá a ṣe ń bú gbogbo àwọn èèyàn tá à ń yàkàyàkà àwọn àgbàlagbà, ah, bàbá kinní kan tó ti sọpọ́ọ̀tì ayé yín ò ní dá ayé kinní kan ní ibi tí bàbá tó ti lè ba tèèyàn jẹ́ pọ̀ o, tó náà máa wò pé ókè ẹ̀ ń so á wò bí bẹ́ẹ̀ sì débẹ̀. Ó wù o, ó wù bàbá yẹn o, ní ibi tá à ń lọ kó dáa o. Ẹ̀ẹ̀kejì, ní tá a fẹ́ ṣe ní Yorùbá Nation, ẹ jẹ́ á máa preach ẹ̀. Ah, ẹ̀yin èèyàn wa, ìdí tá a fi ń gbà rè, Ògùn yóò máa control nǹkan rẹ̀ fúnra ara rẹ̀. Ọlọ́pàá Ògùn ò ní ṣiṣẹ́ dé Ọ̀yọ́, tọ̀yọ́ ò ní ṣiṣẹ́ dé ní Ọ̀ṣun, Ọ̀ṣun ó máa control nǹkan rẹ̀. Gbogbo àwọn tá a bá sì fi bẹ̀, bóyá Ògún la fi máa búra fún wọn ni, Ṣàngó ni, nǹkan kan ni, àwa la ní sọ́sánpọ́nná. Àwọn ò búra fún wa kó tó débẹ̀. Tá a bá sì ti rí wípé wọn ò ṣe dáadáa, àwa la ní fà wọ́n pò mọ́ ìdílé wọn. Àátúnṣe lófin ìdílé ẹni tí ò bá ti ṣe dáadáa kó tó tún tó jẹ lẹ́yìn ọdún báyìí ni. Àwọn security wa, nǹkan báyìí la fi máa búra fún wọn tí wọ́n ó fi máa ṣọ́ wa, tí wọ́n fi máa dáàbò bò wá. Àwọn ọlọ́pàá wa, bá ṣe pé 30,000 ní location 419 bá ń fún wọn, 50,000 làwọn máa sanná ní tá a bá ti ń generate lórílẹ̀‐èdè ibì kọ̀ọ̀kan òun ni a fi máa, nítorí dáadáa tí ń bẹ ńbẹ̀, a máa sọ fáwọn èèyàn. Làwọn èèyàn fi ń sọ pé ǹjẹ́ a létò fún tí a fẹ́ máa ṣe yìí. Ẹ rí i pé wọ́n béèrè pé ètò wo ní ń bẹ́lẹ̀ fún yín. Tá a bá lówó wa, àní kówó jẹ. Àwọn tá a bá fi bẹ̀, á tọ́jú wọn báyìí. Àwọn aráàlú, ètò tá a ní fáwọn arúgbó rè, ètò tá a ní fún àwọn ọ̀dọ́ rè, ètò tá a ní fáwọn aláboyún rè. Tí gbogbo wa tá a bá sì ti fẹ́ ṣe nǹkan kan, tí wọ́n bá jù sí ilé ìgbìmọ̀ aṣòfin wa, táwọn ọmọ ìlú bá ló ní àwọn la, á kọ́kọ́ step down ná. Kì í ṣe wípé á fagídí ṣe nǹkan tá a sì mọ̀ pé nǹkan dáadáa ni fún wọn. So á lọ́rọ̀ rẹ̀ irú olóyè gbogbo àwọn tí wọ́n lélùgbẹ́ á wọ̀ náà, bó o ní wọ́n ṣe fẹ́ lómìnira padà, nítorí pé nítorí ìyá wa Ó ní ọkọ̀ ọ̀nìkọ̀ọ̀kan wọn fi di ẹni tí ò lè gbélé, tí ò lè gbéta. Kí la lè ṣe tí wọ́n lè fi lómìnira ara wọn? Ṣé ká kọ́kọ́ pe dìndìnrìn ní ọkọ ìyàwó kó lè bá àjà rọ́nà lọ ni? Àwọn wo la lè tẹ̀ sí? Bàbá mi ò bọ́ ọjà, dáadáa yín là ń fẹ́. Ẹ wo báwọn ìran yìí ṣe ń rẹ́ yín jẹ. Ẹ má bínú bí ìgbọ́rọ̀ mi kalẹ̀ tó bá jẹ́ pé kò bá bá ti yín mu, ìdọ̀bálẹ̀ mi rèé. Ṣébi ní pa mí ni tí ń fi máa sọ pé bóyá àbí nǹkan báyìí? Ẹ rí wípé ìgbà tí olóyè kọ́kọ́ bẹ̀rẹ̀ tí wọ́n ń jà fún Ìbàràpá nǹkan kan, ara ń tà wọn location 419 already. Wọ́n ń wọ́nà tí wọ́n fẹ́ gbà yọ sí wa. Ìgbà tá a yí mọ́ Yorùbá Nation, ẹ wọ̀nà tí wọ́n padà gbà yọ sí àwa Yorùbá, torí àlè sọ́gbọ́n gbà yọ sólóyè àwa Yorùbá ni. A sì jọ mọ́ ìyá àwọn bàbá àgbàlagbà yẹn. Ṣé ẹ rí ọmọ yín tẹ́ ní mugbó yìí tí ń fọ́gò káàkiri tí ò gbádùn yìí? Ó níbi tí ó ti wúlò fún yín. Ìjọ tẹ́nìkan bá fẹ́ rìn yín fín, wọ́n mọ̀ yìí pé ayé ni rọ́mọ ò gbádùn o, ẹ má bu bàbá rẹ o. Ó ti níbi tó ti wúlò fún yín nù. Àìlọ́mọ burúkú fẹ́ kò pa ní tí ń ṣe tí ò da, òun láà máa pàǹpà rẹ̀, láà máa sọ pé ṣe báyìí, má ṣe báyìí. Ẹ rí gbogbo, a sì máa sọ ara wa. Ṣé ẹ rí gbogbo ọ̀rọ̀ náà kọ́ lèèyàn máa sọ tán? Ṣé ẹ rí tá a bá wà nù group, ọ̀pọ̀lọpọ̀ group ta nìyẹn, tá a bá wà nù group, bínú yín bá ṣe rí kọ́ lẹ́sìn máa sọ̀rọ̀ mọ́. Ayé ti kọ́ wa báyìí. Ẹ wo bí tí wọ́n ti ń fura sí wa, táwọn ẹlòmíì ò gbé oúnjẹ kọrùn. Oògùn àfẹ́rí leléyìí, ayẹta kan leléyìí, ayẹkùmọ̀ kan leléyìí, gbogbo eléyìí ẹ jẹ́ á stop ẹ̀. Èyí tí wọ́n ní tágbà fi ń jẹ̀kọ, ẹ̀yin àgbàlagbà lẹ máa pòwe o báwọn o, abẹ́ ewé ló wà. Ijó lẹ rí ẹ̀ẹ́mélòó, torí àwọn náà ń ṣe ẹ̀ẹ́mélòó lẹ rí táwọn Fúlàní yẹn àbáwọn location 419 yẹn tí wọ́n ní ọ̀nà tá a lè gbà kàńtà yín rè. Àwa náà là ń ṣàṣírí ara wa. Yorùbá Nation yóò dùn, ìgbà tí ó dùn ó sí la mọ̀. Ká sì yéé máa sọ àsọgbọnnu. Àwa tá a mọ̀ pé nǹkan ó dùn ní December, ṣé ẹ ti ń gbọ́rọ̀ mi? A lè máa jó yàwọn èèyàn pé yóò fẹ́ tọ́dún bíi 8 o. A lè máa sọ directly, a lè máa sọ indirectly, but ká máa fi rinlẹ̀ pé èmi màá rí 10,000 lọ́la, ọ̀nà tó fi ní rí lèmi náà sàn. Tó mo ti mọ̀ pé tó o bá rí, ó fi 5,000 gbógun tì mí, ó fi 2,000 gbógun tàwọn aráalé mi, báwa náà ò ṣe ní jí o débẹ̀, òun lá máa sàn. Àdúrà ti tèmi tèmi ó tún wá máa gbà tí kinní yóò fi tètè, tá a fi tètè débi tá à ń lọ. Orí afẹ́fẹ́ la wà. Ṣé ẹ rí gbogbo àwọn tí wọ́n di ipò ńláńlá mú, tí wọ́n jẹ́ àwọn Yorùbá, àwọn flashing tí wọ́n ó fi mọ̀ wípé n tá a gbé dání, n tó tọ́ ni, n tí wọ́n gbọ́dọ̀ gbárùkù tì ní, kọ́lọ́hún fi flash ẹ̀ ń kálukú wọn díẹ̀díẹ̀. Tí ò bá lè fi flash wọn ní gbangba tí gbogbo ayé ò rí, èyí tí ó fi flash wọn kọ̀rọ̀, tí àwọn gan mọ̀ pé iná ń gbà wọn mú kọ̀rọ̀, àwọn náà mọ̀ pé iná ń mú wọn. Ok, mo fẹ́ sọ fún yín, ṣe rò bí bólóyè ò ṣe ṣe ń lé báyìí? Ṣe rò bí wọn ò mọ́ láà ni? Wọ́n mọ̀ láàánà ó. Ẹ wò gbà tí olùdarí wa lọ́yọ̀ọ́, ká má máa dákọ, tí wọ́n fi lọ sí Kogi, a bá gbọ́ ìtàn yẹn tí àwọn agbẹ̀yìnbẹbọjẹ́ tí wọ́n fẹ́ dá, tí wọ́n fẹ́ ṣe bàbá ń jàǹbá, ṣe bí ọlá olóyè àtàwọn tó léyè kó dání wọ́n dáàbò bò ó tí wọ́n sáré gbé kúrò ní ibẹ̀. Bóòtọ́ ni bí irọ́ ni, according to tá a gbọ́. So àwa ni kí á sùn ká ronú ìwọ̀nba àwa ìtahóró tá a kù tá à ń fẹ́ kínní yìí. Ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí tí wọ́n bá máa ṣe wáàsí àlùjànnà dáa, omi sẹ̀mísẹ́mì kan bẹ, ọtí ẹlẹ́rìndòdò kan bẹ, tó jẹ́ pé wáàsí iná iná ó wọná ó wọná, ṣọ́ọ̀ṣì ò ní kún o, mọ́ṣáláṣí náà ò ní kún o. Ọlá pé wọ́n máa ṣe wáàsí fún wa, àwọn màláìkà kan bẹ, wọ́n rẹwà báyìí, lẹ́yìn bá kú ìgbádùn báyìí ló ṣe pé kínní ni àwọn èèyàn fi ń lọ ṣọ́ọ̀ṣì, wọ́n fi ń lọ mọ́ṣáláṣí o. So káwa náà ò mọ̀ mú nǹkan wa ní líle jù. Tọmọ Lúkà tó bá bú Ayénirọ́mọ àbí tó sọ̀rọ̀ kan sí Ayénirọ́mọ, káyénirọ́mọ tó jáde, Ẹ̀lú Ọmọlúkà, mo gbọ́ program yìí tẹ̀sí báyìí, kí ló tẹ̀ tẹ̀rí sọ báwọn kí mo ṣe ẹ̀yin lọ́wọ́ àṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ sẹ́yìn pé mi ya elétí kanu tí mo gbọ́rọ̀ tí ń lè gbé sára tí Saheed Ire tó bá gbọ́rọ̀ yín kan láì da Ọmọlúkà, mo gbọ́ báyìí tẹ̀ ṣe báyìí, kí ló fẹ́ ẹ wà ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ báyìí ni ẹ̀rí tẹ́ mú wáyé kò jẹ́ níwò but eléyìí ti tánu. Ká má máa fẹ̀sí ara wa hàn síta mọ́, inú wọn máa dùn bá a ṣe ń jáde síra. Ẹ wo màmá táwọn náà dé tá a sign petition lọ́tùn lósì, gbogbo ohun táwọn náà, àwọn náà ti mọ ibi tó kù sí báyìí. Tó bá ṣe pé òṣèlú ni wọ́n wá ṣe gẹ́gẹ́ báwọn èèyàn ṣe ń sọ ọ́, àwọn náà ó ti máa yí ẹ̀mí wọn padà. Mo fi ń sọ pé gbogbo àwọn tó gbọ́dọ̀ support wa, kọ́lọ̀ ń bá a flash wọn díẹ̀díẹ̀ láwọn flash tí wọn ò ní lè pariwo rẹ̀ ta tó jà, wọn ò ní fẹ́ jẹ́ kọ́mọlúkà gan ó gbọ́ sí i, tí wọ́n fi máa sọ pé ah, n tẹ́ gbé dání nǹkan gidi ni. Ìbáwọn èèyàn wọn ń jí gbé wọn. Ẹ wo ìgbà ayé bàbá wa Ọbásanjọ́ nígbà tí wọ́n ń bẹ lórí oyè, ebe Benin ni wọ́n bí àwa sí. Nígbà tá a gbọ́ pé ọ̀kan lára àwọn tí wọ́n adánilọ́nà tí wọ́n gba ọkọ̀ lọ́wọ́ bọ́mọ wọn ni bí Ìyábọ̀ òní bẹ́ẹ̀ nìkan ni. Ṣé ẹ mọ̀ pé immediately ìgbà yẹn Tàfá Balógun ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n mọ̀ ọ́ dáa láti wá gbé ẹni yẹn kó ń bẹ̀ ni. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gba ọkọ̀ lọ́wọ́ èèyàn ni? Ṣáwọn ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni? Ṣé bí wọn ò ṣẹ̀ṣẹ̀ máa gbọ́? Ṣé bí ìgbà tó kàn wọ́n, wọ́n ṣe gbèsè èèwọ̀n òwúrọ̀ àwọn nǹkan òun, àwa náà máa ṣàdúrà pé àwọn ẹni tí ó kàn tí Yorùbá nation ó fi tètè dúró, kọ́lọ́njì ó kàn án. Ọ̀hún bàbá wa Ọọ̀ni Ifẹ̀, àwọn bàbá wa Aláàfin Ọ̀yọ́ àtàwọn ọba yòókù, sẹ́yìn tí ń gbọ́rọ̀ mi, ẹ má jà lérò pé gbogbo ohun tó bá ti dùn mọ́ wa nú ni wọ́n máa sọ jáde. Wọn ò ní máa sọ ohun tó dùn mọ́ wa nú, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn owó òṣèlú ni wọ́n fi ń sanwó oṣù fún wọn. Wọ́n lè máa ṣe ohun tó dùn mọ́ wa nú kọ̀rọ̀, wọn ó sọ ohun tí àwọn ará bí tí wọ́n fi máa rí wípé ọmọ ní kò support wọn. Ẹ wo orú tí Akérédolú ní Àkúrẹ́ tí wọ́n sọ wípé kíkó ni àwọn ọmọ tẹ́ bá ti ń jìjà gbára kankan ṣẹ̀rọ̀ bó dénú ẹ̀ ni. Alẹ́ ní kò dénú ẹ̀, kó dénú ẹ̀, alẹ́ ló dénú ẹ̀, kó má dénú ẹ̀, but ìnáwó sàmọ̀tẹ́kùn. Last time tẹ́mi lọ sí Àkúrẹ́ kan yìí, mo gbọ́ lẹ́nu àwọn tí Ọlọ́run kẹ́kàn ní Àkúrẹ́ bẹ̀rẹ̀ tí wọ́n ní Akérédolú yẹn, àwọn Àmọ̀tẹ́kùn ló náwó lé lórí, kò tiẹ̀ enforce àwọn pólíìsì nǹkan kan. Wọ́n ń wá ètí ẹ̀ torí ń pọ̀npọ̀ sórí Àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn ṣebí ilẹ̀ Yorùbá ní ṣiṣẹ́ fún Àmọ̀tẹ́kùn, mà ṣiṣẹ́ fún federal. Ẹ wò gbà tó gbọ́ pé wọ́n kò bá fáwọn security kan ní nọ́ọ̀tì, òun náà mọ̀ jáde, ó mọ̀ sí pé kínní ká máa wo ètò dánú ẹ̀, á sì máa wo èyí tí ò dáa, but èyí tí ò dáa 95% wọ́n máa sọ jáde, ká má máa fi gbogbo ẹ̀ ṣe ìwà wù. Ẹ wo ẹ̀sìn Ìsìlámù, ìmọ̀ràn ẹ̀sìn tẹ́yìn wà, mùsùlùmí lèmi, tí a ti ń gbọ́rọ̀ mi. Àwọn Súfí àtàwọn alùsùnà, èwo ló lérò lẹ́yìn jù nù àwọn méjèèjì? Tẹ́ ẹ bá ṣe nǹkan kan fálùsùnà, yóò ní bídíà ní ànábì ò sọ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ṣe nǹkan kan báyìí, ànábì ò ṣe báyìí. Tẹ́ ẹ bá ṣe eléyìí, wọ́n lè ní haramu ni. Ẹ̀ńsúfì ẹ̀ sábà kọ̀ǹdẹ́mù nǹkan, ẹ̀ńsúfì lérò lẹ́yìn. Ká sì tá a bá sì jẹ́ fẹ́ tètè débi tá à ń lọ, àtẹ̀sìn kìrìsìtẹ́nì àtẹ̀sìn mùsùlùmí, ní tá a máa sọ àbí tá a máa ṣe tí ó máa against ẹ̀sìn wọn, ká máa ṣe é. Nítorí ọ̀pọ̀lọpọ̀ wọn ń bẹ̀rù wípé tá a bá tiẹ̀ ní ká support kìíní ìsìn tó bá ṣe é ṣe tán, ṣe é ṣe pé àwọn eléyìí ó ń dè òka, òun ni wọ́n fi máa bá wa jà. Ṣé é ṣe pé wọ́n sọ pé kò sí ìmáàmù kan mọ́? Ṣé é ṣe pé wọ́n sọ pé kò ní sí ṣọ́ọ̀ṣì mọ́? Bẹ́ẹ̀ sì ni kò rí bẹ́ẹ̀. Àwọn ọmọ àwọn rò bẹ́ẹ̀. Ok, gbàtẹ́mi náà bọ́ta tí mo kó lóńdì ọ̀run, tí mo kó bàǹtẹ́, tí mo ní láyé nígbà o, èmi kan ṣe wọ́n ní Saheed Òṣùpá ní orin tó bá yóò kó pánú kò márùn kò bánbán ní tó fi sábẹ́ aṣọ, tó fi sábẹ́ aṣọ náà ti jàjẹ́ tẹ́kùn tí wọ́n gbà bá fún ọ. Bàbá wa Bàrí, kọ́lọ́run ṣe kú sinmi fún bàbá nígbà tí náà ń jó ṣe gbégbé bàbá kò nù náà Kí ni bàbá pariwo? Wàhálà áúlà wàhálà kúwàtà, òun ló yọ mí. Bàbá ò ṣe sọ pé bàbá ò ní lé gbé ni mo ní. So ayé yìí, ó fẹ́ kí tá a bá ti ń rìn, ká máa bend, ká má máa rìn ní sapá, ká sì fi ìkùnsínú ara wa, ká fi tó bá ṣe kí tá à ń fẹ́ òun ni a bá fẹ́ ṣe.
Ẹ ṣeun.
So ìwọ̀nba díẹ̀ ní tí mi ti ń sọ̀rọ̀ dé, ó yé yín.
Ẹ ṣeun, ẹ ṣé, mo dúpẹ́ bàbá. Ó yé wa, ó yé wa, ó yé wa. Ẹ ṣeun, àdúpẹ́. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu bàbá yìí. Á dẹ̀ kẹ́kọ̀ọ́. Yorùbá ní bí iṣu ẹni bá ta, èèyàn á máa fọwọ́ bò jẹ ni o. Gbogbo ẹ̀yin tí ẹ jáde, ọ̀pọ̀lọpọ̀ wọn bó tẹ̀ jẹ́ pé irọ́ ló ti bẹ̀ jáde. Ẹlòmíà pretend á lò pause and play lásán, á ní egbé lòun lò, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Àgbá tó lómi inú kì í dún, àgbá tó lómi nínú èdùn. Wọ́n tó bá ní wàá fi pamọ́, ń tá fi pamọ́ ló níyì. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu bàbá wa yìí o. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Lágbára Ọlọ́run, ọ̀la ni a tún máa pàdé o. Ọmọlúkà ni mò ń jẹ́, àníri jù báyìí lọ. Ẹ bá wa share program yìí, ẹ love, ẹ like ẹ. Ló ti ń wò ó, bóyá Facebook tàbí TikTok tàbí Instagram ló ti ń wò ó, ẹ bá wa pín, ẹ bá wa share. Agbára Ọlọ́run, ojú òní tì wá o. Aṣojú yín, aṣojú mi o. Èmi á bá wọn dénú Yorùbá Nation yẹn o. Màá débẹ̀, màá fi Yorùbá Nation, màá ṣe ohun rere níbẹ̀, màá dá ohun rere ṣe tẹ́gbẹ́ mi ṣe, èmi náà ṣe. Ẹ ṣé, mo dúpẹ́.